Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV lórílẹ̀‐èdè àgbáláyé, ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Orúkọ tèmi ni Omidan Adùnọlá Abọ́sẹ̀dé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, a ní bàbá wa níbí, òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fọlọ́kọ akékaka kọ́ lọ́rọ̀ ọ̀gbọ́n ni wọ́n kà àwọn àti tún gbé wọn délé ní. Bàbá, ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ kú rìn.
Ẹ ṣeun.
Ẹ kú gbogbo ìgbà wa. Ẹ kú bí ó ṣe ní sú yín tí ò dẹ̀ ní rẹ̀ yín.
Ẹ ṣeun.
Bàbá, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáralé.
Ah, èmi ni Prophet Akíngbòlógbé Ayọ̀dèjì, olólùfẹ́ gbogbo aráyé. Èmi rẹ omi tí yí padà o. Ẹ kúlé o bàbá mi, ẹ kúlé o ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, mo kí yín o. Ẹ kú tètè sí wa o. Ẹ ṣeun lóòótọ́.
Ẹ ṣé bàbá. Àgbà yín á dalẹ́.
Àmín o.
Ah, a mà ní ìbéèrè pàtàkì fún yín lónìí, bàbá. Awuyewuye kan ń lọ nínú ilé ìjọsìn. Nínú ilé ìjọsìn ni awuyewuye yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tí àwọn olùṣọ́ àgùntàn méjì tí wọ́n fàgagbága, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jàjà, tí wọ́n ń jà lọ́tùn lósì, tí wọ́n ní eléyìí ṣe tọ̀hún, tọ̀hún ṣe tẹ́lẹ̀ yìí, àti kò tiẹ̀ wá yé wa bàbá. Àwa mọ kólẹ̀kólẹ̀ nǹkan tó ń ṣe wọ́n táwọn méjèèjì fi ń jà o. Àṣàgbọ̀ pé wọ́n pera wọn lólè, nǹkan pera wọn ní aláìní nǹkan ṣe. Bàbá, àti ẹ̀mọ́ nǹkan tá a máa sọ bọ̀, a ṣàfẹ́ béèrè lọ́wọ́ yín pé bàbá, ẹ jọ̀ọ́, kí ni èròǹgbà yín, kí lẹ rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé olóòtú, Kristi Jésù sọ fún mi pé nígbà tó ń bá padà dé, ṣé òun yóò wá bá gbàgbọ́ láyé bí? In the book of First Corinthians chapter 1 verse 13, 14, 15, 16, ní ẹsẹ̀ 13, ó ní a ó ha pín Kristi bí? Ìṣe Pọ́ọ̀lù la kàn mọ́ àgbélébùú fún yín, tàbí lórúkọ Paul la baptise yín sí? Nígbà tó bá dé ẹsẹ̀ 17, ó ní nítorí Kristi kò rán mi lọ baptise bí kò sí láti wàásù ìhìn rere. Mo lérò pé ìhìn rere ló yẹ kó máa wàásù, kì í ṣe èébú, kì í ṣe bí mo ṣe lọ́rọ̀ tó, kì í ṣe bí mo ṣe lọ́lá tó. It is sure, it is bound for those that believe in God, that serve God, to be blessed by God, but not kẹwàá fi ṣe kí ni, kẹwàá gbé sójú, kẹwàá sọ di nǹkan míì tó máa discourage aláìgbàgbọ́ from coming to what? Receive the same type of grace you have received. I have to say this. Ngbà tí mo listen sí Ibiyeomie lórí ètí ṣe fọ́nrán yẹn, ó gé díẹ̀ kù, ó kú díẹ̀ káàtó, because he did not even speak like a believer, like a born again Christian, and it has been his own way. The kind of arrogance that you know that glints on him is nothing to be written about. If you have one way or the other made it in the ways of Christianity, that does not mean that you wouldn't give respect to others. You are amassing wealth yourself, properties of different kind, even aircraft, Rolls Royce, and so on and so forth. Does not mean that you are working for God. Can you do the work of God? Can Ibiyeomie do the work of God? If I were Abel Damina,
Damina.
I wouldn't have answered him. I wouldn't have answered him. But it is paramount that he knows, because that man is so much deep in the ways of God. That's why he made him to understand that we are not to propagate ourselves, but he that sent us. Ó ní ẹ lọ sí gbogbo ayé, go ye into the world and preach the gospel. Not preaching what? Prosperity. Not preaching. Holy, holy, holy to the Lord God of hosts.
Holy, holy, holy to the Lord God of hosts. Holy, holy, holy to the Lord God of hosts. Sorry, you could hear that cock that crew is giving praises to Almighty God in the hours of prayer. If you look at your time, you see that is 6 o'clock. And that is an hour of prayer to God. Human being will not take note of all those things, but a cock that you
That you kill and eat.
You take care of from the chick to the level of using it for food, for souping, will take control of time, hours of the day, and praise, give praises to God. I thank God you heard the cock when it crew now. And that's how it is. Very many people did not know. That's a part of things we are saying. Kí ẹnikẹ́ni kó má ṣe wípé mo baptist ní orúkọ tèmi tìkára mi. That is verse 15 of that chapter I have quoted earlier. The fact remains the same that when you are preaching prosperity, you are luring some other young, young, young pastors into atheism. Àìgbàgbọ́. You are luring them into what? On disbelief. You are luring them into what? Ibi tó ti máa ro ara wọn pé tó máa lọ wọlé aláwo. They will go into fetishism. They will go into what? Into all those things that are barbaric. The actions that are barbaric. In the what? In the pathway of Christendom. Ẹnu ọjọ́ méjì yìí sìn in Anambra State, mo rí pé wọ́n almost about 200 holes in an hotel. What are they using those pits for? What are they using those pits for in Anambra State? When I heard about it, I read it through Phoenix this morning. And in an hotel in Anambra State, they found almost 200, going to 200 pits. What are they doing with it? They are using it to mummify the life of people, killing people. You understand? These are the things. Àwọn tó ń ṣe iṣẹ́ ìgbàgbọ́ wọ̀nyí, iṣẹ́ ìgbàgbé ni wọ́n ṣe. He that come on what? On social media and castigate other pastor, telling him that he started and still he's wretched. Is prosperity, is that what they should pronounce and propagate? They should propagate what? Christ Jesus, who sent us, who died for us on the Cross of Calvary, on the Mount of Calvary.
Cross of Calvary.
Ẹ ṣé bàbá. Ohun tí à ń sọ gangan ni pé fọ́nrán yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ti wò á mú fọ́nrán yìí wá láìpẹ́ láì jìnnà láti jẹ́ kẹ́ ẹ ní òye, nítorí a mọ̀ pé ó lè má jẹ́ gbogbo ènìyàn ló ti wo fọ́nrán yìí. Ohun tí à ń sọ nínú fọ́nrán yìí gangan ni wípé níbi tí a ti rí àwọn olùṣọ́ àgbà méjì tó tiẹ̀ jẹ́ ìlú mọ̀ọ́ká tí wọ́n ti ń fọ̀rọ̀ oko ọ̀rọ̀ ń sọ síra wọn tí gbogbo ẹrú gidi táwọn á tẹ̀ wá wò pé àwọn ọmọ ìjọ gan kí ló fẹ́ máa rí, ẹ̀kọ́ wo ló fẹ́ rí kọ́ lára àwọn olùṣọ́ yìí, àti wípé tó ń bá tẹ̀ wá ń ṣe orúkọ báyìí, ṣé ó wáyé kó jẹ́ pé láàrin báwo làwọn ọmọ ìjọ tó pàápàá ṣe fẹ́ wọ ìgboro lọ sọ̀rọ̀ Ọlọ́run láti lè jèrè ọkàn wá sínú ìjọ. Èyí ló jẹ́ ká mú fọ́nrán yìí wá láìpẹ́. Ẹ má bínú, ẹ̀yẹn ṣáà bá wa jókòó, kẹ́ bá wa fẹ̀yìntì, ẹ má bá máa subscribe, kẹ́ bá wa máa like, kẹ́ bá wa máa share program, nítorí láìpẹ́ láì jìnnà a ó fún yín ní fọ́nrán yìí. Ṣùgbọ́n bàbá, ohun tá à ń sọ gangan ni pé ẹ káàbọ̀, ẹ jẹ́ kí n kí yín lẹ́ẹ̀kan sí ẹ kú gbogbo ìgbà wa. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ní fọ́nrán yìí ni pé ẹ̀yin gangan gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, báwo lẹ ṣe rí i sí gangan gangan, àti wípé ṣé ó yẹ kó rú ìjà báyìí máa lọ láàrin olùṣọ́ àgbà ìjọ oríṣiríṣi méjì wà nílẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bá yín sọ pé tá à ń gbàdúrà pé kí ilẹ̀ Nàìjíríà kó máa lọ dáadáa, kó máa ní lọ síwájú? Bàbá, ẹ bá wa tàn mọ́lẹ̀ sórí àwọn nǹkan báyìí.
A ní sọ́jú bá ṣe ń sọ lọ yìí, olóòtú. The fact remain the same wípé àwọn Júù ń bèrè àmì, àwọn Hélènì ń ṣe àfẹ́rí ọgbọ́n. A kò sì fún wọn. They will see is all these things only. Dàmínà sọ̀rọ̀ kan bẹ̀yẹn tó touch me. Lẹ́yìn ìgbà tí Jésù gbàwẹ̀ tán, Èṣù gbé lọ sí téńté tẹ́ḿpìlì. Ó lọ fi gbogbo ọrọ̀ tí Ìbíyọmí tó ní, ó lọ fi hàn Jésù.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Ó ní, "Ìwọ tẹríba fún mi."
Gbogbo ẹ̀ pátápátá will be given to you. Jésù dá lóhùn. Ó ní padà lẹ́yìn ìwọ Sátánì. Tó a ti kọ́ wípé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Àti pé Olúwa Ọlọ́run rẹ nìkan ṣo ni kó forí balẹ̀ sí. And the devil left him. Ìbá ti dára gbogbo àwọn nǹkan ọrọ̀ ayé tí Ibiyeomie kó, òun ló jẹ́ àwọn ọ̀rọ̀ yìí ló ń gùn ún. Mo rántí ìgbà tó lọ sọ̀rọ̀ sí Celestial, tó sọ̀rọ̀ sí Celestial ní sọkúsọ, òun ló jẹ́ kí n dá lóhùn nígbà yẹn náà. This is the second time of him. Ó ti ń pọ̀ jù fún. It's getting too much for Ibiyeomie to be talking rubbish, talking rubbish against the men of God and the church of God. Who does he call himself? A fool among the Gentiles who call himself a Christian. Má jẹ́ kí n vibrate torí tí àwọn kémi náà má bàa tún dàbí wọn. It is funny. Wọ́n ti sọ̀rọ̀ ìgbàgbọ́ di ọ̀rọ̀ prosperity, ọ̀rọ̀ owó àtọ́lá.
I don't understand.
Wọ́n ní wọ́n sáré káàkiri, wọ́n máa pín owó tẹ ìgbà tí this ill gotten money, owó tí ò mọ́, owó ẹ̀jẹ̀. When he was building a church around Warri, thereabout, in those days, and it what? Ilé yẹn wó lu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ́lẹ̀. Bó ṣe gbé jẹ́ jíìpù wá nìyẹn, gàràgàràgàrà, with the hope that he has the power to raise those that were dead up. When he look up and down, he said, "Okay, my ritual is done." The money you got through rituals, the money you got through, oh, what an unscrupulous people that call themselves pastors. You understand? That's what I thank God that the Bible says, dá wèrè lóhùn gẹ́gẹ́ bí ìṣe wèrè yẹn. The Bible said so. That dá wèrè lóhùn
gẹ́gẹ́ bí ìṣe wèrè rẹ̀.
Answer what? A madman according to his word, his words. And that's exactly what Damina has said there. I say kudos to him because these are the people. So, mo yá ẹ lóko, fẹ́ fi dó ìyàwó mi, fẹ́ fi dó ìyá mi. Àwọn ìgbà tí Damina tó ti bẹ̀rẹ̀ sí wàásù ìyìn rere, níbo làwọn wà? Lókè ibi tó kọ́ church sí. I laid the foundation of Celestial Church of Christ. They call it Glorious Parish, Glorious Parish in Port Harcourt. When I was reigning in Port Harcourt, where is Ibiyeomie? Where is Ibiyeomie? Because they now want to mú àmúlùmálà, they kó coal tar pẹ̀lú òrí, gbogbo ẹ̀ wọ́n tó wọ́n kó pọ̀, ó di gelatinous entity. They see it to amass wealth for themselves, and they come to on social media to be molesting other pastors. It's wrong. It's wrong. We knew when you started. Amọ̀gbà tẹ́ ìbẹ̀rẹ̀ náà. So tí nǹkan tí a ṣe tó bá ti wá kówó sókè fún yín, àwa gùn yín lórí, it now becomes something bogus things on you. So it seizes what? Ọmọlúwàbí kúrò nínú life yín. You should be careful. Nítorí pé kí ni, tẹ́ bá rí nǹkan tó ń dúró dè, èmi ò ní fẹnu mi sọ. Nǹkan táwa rí bí wòlíì Ọlọ́run tó ń dúró dè Ibiyeomie, ẹ gbogbo yín náà máa gbọ́ báyà. Kò tún pẹ́, kò tún jìnnà mọ́. And that's about that. Olóòtú.
Ẹ ṣé bàbá. Àwọn tá tiẹ̀, bàbá, eléyìí tó tiẹ̀ bá fún mi ni pé àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwọn ni wọ́n tún ń ṣera wọn tí wọ́n tún ń jà. Báwo ni àwọn ọmọ lẹ́yìn wọn ṣe fẹ́ ṣe? Báwo náà ṣe fẹ́ pe àwọn ọmọ ìjọ? Báwo náà ṣe fẹ́ pè wọ́n sínú ìjọ gangan? Torí a ní àwọn ọmọ ìjọ tó wà níta, a dẹ̀ ní àwọn tó wà nínú ilé náà. Because bó bá ṣe ń preach the word of God sí àwọn míì, ó ń gba etí ọ̀tún wọlé, ó ń gba tòsì jáde. Nígbà tí ìjà ìwà ń ṣẹlẹ̀ báyìí, tó ti ń ṣẹlẹ̀ lójú wọn báyìí, táwọn náà ti ń wò báyìí, ṣé wọn ò ní sọ pé àkáwọn kúkú jókòó sílé wọn?
Èmi gan, ó ṣe èmi gan bẹ́ẹ̀.
Máa ṣe.
Ó ṣe èmi gan bẹ́ẹ̀, bí kí n bẹ́ wulẹ̀ kí n má tiẹ̀ lọ mọ́.
Torí kí ni àwọn míì gan sẹ̀ tí wọ́n fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, tó ní pé ṣọ́ọ̀ṣì ti jẹ́, ó ti jẹ́ nǹkan ayé, òun leléyìí ń sìn báyìí. Tí wọ́n bá tún wá gbọ́rú eléyìí, báwo ni wọ́n ṣe máa feel?
Ẹ ṣé olóòtú, ìyẹn ni Bíbélì sọ ní ìwé tí mo kà fún yín. Tí ẹ bá wò láti ẹsẹ̀ 11, àwọn ìyapa tó wà nínú ìtísí ọ̀nà ìgbàgbọ́ nìyẹn. Nígbà mìíràn, ó ní nítorí a fi hàn mí nípa tiyín ará mi láti ọ̀dọ̀ àwọn ará ilé Chloe wípé ìjà ń bẹ láàrin yín. So ìjà tó ń bẹ láàrin wọn yẹn, ìyẹn ló jẹ́ kí Olúwa gbọ́. Paul Apostle wá béèrè, ó ní ní verse 12, ó ní ǹjẹ́ èyí ni mo wí pé olúkúlùkù.
Yín wípé èmi ni ti Paul, èmi ni ti prosperity, èmi ni ti Jésù. Ìtumọ̀ nǹkan tí mo sọ nìyẹn o. Àti èmi ni ti Apollo, àti èmi ni ti Kéfà, àti èmi ni ti Kristi. Àwa bèrè lọ́wọ́ pé a ó hà pín Kristi bí? Bí ó bá jẹ́ nípa ìhìn rere la pè wọ́n kí wọ́n di àtúnbí, tí wọ́n á gbé ọrọ̀ lérí, tó ń gbé owó lórí, báwọn bá ti ní ọlọ́pàá kó sí what they are doing in Nigeria. Almost all the pastors, almost all the pastors, èyí tó gbé ọgbọ́n kalẹ̀, èyí tó gbé oògùn kalẹ̀, wọ́n pọ̀ sùn àbẹ́ nínú wọn. Èmi jí o, general overseer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe ṣe nìyẹn. Wọ́n á kó ọ̀rọ̀ jọ, wọ́n á máa fi ọ̀rọ̀ confuse àwọn tó kù. Àwa tá àti ra mọ́tò, tá àti ìkọ́lé, tá àti ní jet, ń ṣe lójú wọn àṣìṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ kí Ọlọ́run ń lò wá jù wọn lọ. Lójoojúmọ́ ayé lọ́lọ́run ń lò wá jù wọn lọ. Bọ́n torí ọ̀rọ̀ tó ní tó ń fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kó jọ, irú èyí tí Kristi tó kọ̀ sílẹ̀, tó lé Sátánì páríkó, òun làwọn ṣe kẹ́ni làwọn gbà mọ́ra. Wọ́n ti jèrè tiwọn láyé yìí náà, kò sí ọ̀run fún wọn. So ìyẹn lè má kọ́ máa pàrọwà fún Abel Damina. Ṣé Damina ló mú ìmọ̀rúkọ alàgbà yẹn dáadáa?
Damina.
Is it Damina, eh?
Damina? Dr. Abel Damina.
Pastor Dr.
Yeah.
Kó lọ sí mẹ́dọ̀. Gbogbo wa pátápátá la rí ohun tó ń ṣẹlẹ̀. Gbogbo pásítọ̀ pátápátá lórí ohun tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ ìjọ àtàwọn ọmọ ìjọ náà lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sẹ́nìkan tó lè pé Kristi, nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀, nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè wàásù láti gba àwọn èyí tí ó gbàgbọ́ là. So gbogbo àwọn tó gbàgbọ́, àwọn máa pàrọwà fún kán di ìgbàgbọ́ wọn mú, kán má jẹ́ kí àwọn prosperity, blessings of all kind, fictitious prosperity Kó ṣe kíni, kó cause wọn ní ìgbàgbọ́ wọn.
and wrong preaching.
Then àwọn tó dẹ̀ wà lẹ́yìn agbo, those that are behind the bar, behind the scene, that are still eyeing and that are starving of the words of God, they should not look into that. They should look into the pathways of way how they could be saved. Their salvation matters to me. So if we are talking of this, àwọn nǹkan wọ̀nyí, those that may have seen it in a very clearer way, they should handle it with care so that the words of Christendom or Christianity in the midst of the Christendom will not be dissolved in their mind. Because àwọn ẹlòmíín wà pé àwòkọ́ṣe làwa kan jẹ́ fáwọn kan, àwòkọ́ṣe làwọn kan jẹ́ fáwa kan.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ bá ti wá lọ ṣe bó ṣe kù díẹ̀ káàtó, kò sígbà tá à ní wà discouraged, àfi ẹni tí Ọlọ́run bá gbénú ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
So I pray for all of you that are still behind, that are aiming to get into the midst of the Christianity and accept Christ in your life. I pray Heavenly King of Glory will uphold you and lead you to the fountains of grace in the name of Jesus Christ.
Amen.
So that's about that.
Every time you see even a preacher preach against somebody, he has failed. No mind them, thief.
You know, I had last Sunday, somebody laughed at me in his church and called me a thief.
Every time you see even a preacher preach against somebody, he has failed. He has gone into heavy envy. Everybody rising is not a problem to him. He has left his message. When he sees someone preaching against another man of God, he has left his message. Because if he succeeds, he won't have time for somebody else. And I notice that when you start failing, the next you do is to attack people. So you better face you two get successful. Oh. Check anybody who is not successful. The two things they went into envy. The envy will generate to bitterness. Bitterness will generate to hatred. Hatred will be. Please be successful so that you won't envy anybody. Okay. If you're driving a Rolls Royce and somebody's driving a Mercedes Benz, will you envy him? But if you're trekking, you may envy him. He's a thief. Successful people don't envy successful people.
They meet in the same class. You will never fail. Love is what? Not jealous. There's a man of God who's heavily jealous of his boy under him. When I see him preaching, I say, this man has gone into bitterness. He has gone into heavy envy. Many of you don't know. That man was at the top. But he sees small boys rise up. So the thing, he can't stand it. That's the biggest problem he has. He doesn't understand love. He has got, this scripture is for him, jealous and envy. He's so jealous of, check all the money he's attacking at the men who are at the top. Everybody rising is not a problem to him. People who know love don't do that. He's so envious of men of God. Oh, this man is the wrong man. You are the only right man. This man is the wrong man. This one is preaching is wrong. In one small corner where you are. No. You to be careful, though, because if you don't understand love, you'll be envious of people. Somebody wears shoe, go say, this shoe, your leg will break. When I saw him attacking even a young boy in Abuja, I said, this boy is too small now. This boy is our junior. If you have anything against him, call him as a small boy and say, young boy, why do you have to attack young boy? You attack people like Adeboye, you attack Kumuyi, you attack Oyedepo. For me, no problem. Attack, I've been used to it. Somebody said, no pre prosperity. I said, they waste your time. I go pre prosperity. Me, no pre tight. They waste your time. I go pre tight. At me, attack. Are they used to attack? You know why? Long ago, God told me they will attack you because I will lift you so high. That's why I'm not surprised. God told me. He said, I will so raise you up that you'll be attacked. So don't prepare yourself. How many were in church when I said it? I said it long ago. I said, God told me, said, toughen your skin because they will attack you. Nobody attacked me when I was on the floor. They will still attack me more. No problem. You don't see where somebody throws stone at a tree that has no fruit. They will attack me out of envy. I don't mean those who will, you today will also attack you. Oh, I said also attack you. Ask me why. Because my God will lift you. And when he lifts you, they will say, no mind that thief. Thief. Now prostitute she be. Okay, you will know God. Prostitute can't get money past you. No mind that thief.
I had last Sunday, somebody laughed at me in his church and called me a thief, called me a rat, claiming to give birth to an elephant. And he said that they are from the generation of giants. And he forgot that it's a small David that killed the giant Goliath. Then the video went out within the week, and he discovered that the person is calling a giant actually was given birth to by the rat. And now they are quiet because they don't know which other videos are lined up to be released. The reason why we released the video is because they say I was lying. And it's important for me as a leader to show that I was not lying. So we gave them small evidence so that they can see that we are not lying. 1997, we were there training those giants how to pray. 1997, the video is in circulation. And we have more evidence. I'm just waiting. Let them just come out again. Then they will see fire. Some of them say I abuse fathers. But them that are talking, when I started preaching, they were not born again. So I'm a father to them when it comes to ministry. But they are abusing me rat. They are calling me rat. No problem. We will not deal with the abuse. Let's deal with the matter. They said that is a shame that they brag about houses. They brag about ministerial success, to be congregation size, to be cars, estates, money. And they say because they have all of that, me, I don't have that. I'm a failure, and they are a success. So their definition of ministerial success is based on material acquisition. And they forget that Jesus said, beware of covetousness. A man's life does not consist in the abundance of things that he possesses. I feel like I'm teaching now. A man is not defined by car and house and money and clothes.
The disciples of Jesus who we are copying in ministry today did not brag about cars, did not brag about jets, did not brag about houses, did not even brag about the sizes of their congregation. The only thing they brag about was Christ. Christ is our treasure. That is what we have. And if a man of God who is supposed to be happy that he has Jesus is not satisfied with Jesus, is defining himself by car and house and money and all of that, he is too carnal for anybody to model him. He is far from the truth of the gospel and is a bad model for ministers of the gospel. If I'm teaching, say I hear you. Look at it. Luke 12:15. Let me answer him a bit. Luke chapter 12 verse 15. PJ, read for me.
And he said unto them, Take heed and beware of covetousness, for a man's life consisteth not in the abundance of the things which he possesseth.
Give me the message of that Luke chapter 12. Message translation. Message.
Speaking to the people, he went on, Take care, protect yourself against the least bit of greed. Life is not defined by what you have, even when you have a lot.
Life is not defined by what you have, even when you have a lot. The disciples of Jesus did not brag about what they had. Look at what their joy was. Acts chapter 5 verse 41. The joy of the apostles who gave us the gospel, our models in the Bible. Look at their joy. Read for me, PJ.
And they departed from the presence of the council, rejoicing that they were counted worthy to suffer shame for his name.
They were counted worthy to suffer shame. What shame? They were persecuted for preaching Christ. I'm not ashamed of the gospel of Christ, brother. I'm not ashamed of it. Cars don't define us. Sizes of congregation don't define us. Is it good to have a crowd? If the crowd know what they are doing, it's a good thing. But sizes of congregation don't define us. Otherwise, Jesus was a failure. Because in one day, thousands left him. Paul, at the end of his ministry, everybody forsook him. But yet he says, I have fought a good fight. I have finished the course. And there's a crown of righteousness kept for me by the Lord Jesus. So crowd don't define us. Shoes don't define us. Cars don't define us. Estates don't define us. Listen carefully. That is what Satan offered to Jesus. In Matthew chapter 4, he offered to him houses and cars, and Jesus rebuked him. And what Jesus turned down is what preachers today are flaunting as ministerial success. You can tell where the church is exactly. In 1 Timothy chapter 6 verse 3, look at it. 1 Timothy chapter 6 verse 3, PJ. 1 Timothy chapter 6 verse 3, read for me.
If any man teach otherwise and consent not to wholesome words, even the words of our Lord Jesus Christ, and to the doctrine which is according to godliness.
Anybody that plays down on the doctrine of Christ. Next verse.
He is proud, knowing nothing, but doting about questions and strifes of words, whereof cometh envy, strife, railings, evil surmisings.
He is proud, knowing nothing. Next verse, verse 5.
Perverse disputings of men of corrupt minds and destitute of the truth, supposing that gain is godliness. From such withdraw thyself.
From such pastors, withdraw yourself. Don't listen to them. They have nothing to offer you other than greed, avarice, and the doctrine of Balaam, which actually is measuring a man's value by material things. He said, destitute of the truth. Look, give me the message of that verse 5. Message translation, PJ. Message, 1 Timothy 6:5.
Eventually, there's an epidemic of backstabbing, and truth is but a distant memory. They think religion is a way to make a fast buck.
So they are using their Bible to be making money. You know what I'm talking about? And then they now say, don't mind Damina. Damina is full of bitterness. Damina is envious. Me, envious of what? The templates you people are using for your materialistic gospel, some of the templates, I'm the one that gave to you people.
What is there to envy? Envy lying to people in the name of the Bible and collecting their money, lying to them that if they don't pay tithe, they will not go to heaven, lying to them that the size of your giving determines the weight of your greatness, lying to them that you must pay tithe 50 years in advance, lying to them that if you give to the poor, you will be like the poor. Is that what I'm envying? Or envying arranging miracles, crutches and wheelchairs all brand new, which we don't see anymore? Is that what I'm envious of? There's nothing there to envy. I am satisfied with Jesus. I'm not ashamed of the gospel of Christ. It's the power of God unto salvation. And can somebody shout glory? What is there to envy? The Bible in the book of 2 Corinthians 10:12 says, they comparing themselves with themselves, they are not wise. In 1 Corinthians 4:5, it says, judge nothing before the time. It's too early now to be saying, this is a great man of God. This is the biggest man of God. It's too early. Judge nothing before the time. We are still in the journey of ministry. And one day we will see Jesus. Then shall we know which man is the great man of God. But those of you that are comparing themselves by the sizes of your congregation, Bible says you're not wise. You're foolish. And I don't want to model after a foolish man. Glory to God. Give me that 1 Corinthians 4:5 as I close this service. 1 Corinthians chapter 4 verse 5. PJ, give me the Message. Read the King James, then give me the Message translation and NLT. Read for me.
Therefore judge nothing before the time until the Lord come, who both will bring to light the hidden things of darkness and will make manifest the counsels of the hearts. And then shall every man have praise of God.
Give me Message.
So don't get ahead of the master and jump to conclusions with your judgments before all the evidence is in. When he comes, he will bring out in the open and place in evidence all kinds of things we never even dreamed of, inner motives and purposes and prayers. Only then will any one of us get to hear the well done of God.
Is it getting clear here? It's too early right now to be saying that's the biggest man, biggest this, biggest that. What's your yardstick for judgment? Are you Jesus the judge? Give me NLT of that same verse.
So don't make judgments about anyone ahead of time before the Lord returns, for he will bring our darkest secrets to light and will reveal our private motives. Then God will give to each one whatever praise is due.
God is the one that will give each one whatever praise is due. It's too early for any preacher. And those of you that are using money to define preachers, you are more carnal than the devil. More carnal. You don't even know anything. You are far. You are destitute of the truth. You are far from God. The true word of a man of God is not crowd and size, it's the message.
Ẹ ṣé bàbá, ẹ kú gbogbo ìgbà wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa. Ẹ máa bá wa like, ẹ dẹ̀ máa bá wa share, kí ẹ máa bá wa subscribe sórí ìkànnì wa. Ẹ ṣé bàbá, ẹ bá wa tún súre fún wọn lẹ́ẹ̀kan sí i.
Ayérayé nínú àwọn ọ̀run, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ kó máa bá wọn gbé.
Àmín.
Àmín Jésù.
Kí àánú rẹ rọgbà yí wọn ká.
Àmín.
Àmín Jésù.
Ẹ̀kọ́ àjèjì má jẹ́ ó gbà wọn lọ.
Àmín Jésù.
Àmín.
Oore ọ̀fẹ́ tuntun jẹ́ ó bá wọn gbé.
Àmín Jésù.
Àmín.
Ilé-iṣẹ́ Celestial Half Hour TV, lórúkọ Jésù, ẹ ò ní jóná.
Àmín Jésù.
Àmín.
Ẹ ó máa lọ síwájú.
Àmín.
Àmín.
Ẹ ó máa mókè. Ẹ
Àmín.
Àmín.
ó di ńlá.
Àmín.
Àmín.
Iṣẹ́ tọ́lọ́run ti polongo rẹ̀ tán, Olúwa yóò tarí rẹ̀ fún yín.
Àmín Jésù.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín,
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
àmín, àmín lórúkọ Jésù. Hallelujah ńlá kan o. Hallelujah.
Hallelujah. Ẹ ṣeun.
Hallelujah.
Ẹ ṣé pọ̀.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.